Àwíṣẹ àgbáyé tó gbajúgbajà babaláwo ní ilẹ̀ Yorùbá, Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lórí àwọn ìsìnkú àwọn ọba ní ilẹ̀ Yorùbá àti bí wọ́n ṣe fẹ́ pa àṣà Yorùbá run, pàápàá lórí ètò ìsìnkú Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, Kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà tó wàjà láìpẹ́ yìí, èyí tí ayẹyẹ ìsìnkú ẹ̀ tí ó di ariwo àti awuyewuye ńlá. Ẹ rántí pé lọ́jọ́ 13 nínú oṣù keje ọdún yìí, inú the 13th of July 2025, ìlérúnwò tí àjànàkú tó sùn bí òkè ní ìgbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tí kábíyèsí tó wàjà lẹ́ni ọdún 91, tó sì jẹ́ wípé níṣe ni ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri Nàìjíríà, àwọn èèyàn pàtàkì pàtàkì náà ń ṣèdárò kábíyèsí. Ṣùgbọ́n nígbà tí yóò di ọjọ́ kejì tí kábíyèsí wàjà, ìyẹn ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 14 nínú oṣù keje ọdún 2025, the 14th of July 2025, ẹni gbọ̀ngàn sọ tí kétékété wù nígbà tí wọ́n fẹ́ sìnkú Àwùjalẹ̀, tó sì jẹ́ pé yàtọ̀ sí ìgbàgbọ́ àwọn èèyàn pé àwọn oníṣẹ̀ṣe ẹni yóò ṣe òkú kábíyèsí tí wọ́n yóò tún ṣètùtù àti orò, níṣẹ́ ni àwọn àáfàá náà tí wọ́n sì gbé òkú kábíyèsí tó lọ wẹ̀ nílànà ẹ̀sìn mùsùlùmí, tí wọ́n kírun sí lára, tó sì fẹ́ sìnkú ẹ̀. Níṣẹ́ ni ọ̀rọ̀ di wàhálà nígbà tí àwọn oníṣẹ̀ṣe dé, pàápàá àwọn olóṣùgbò, láti gbé òkú Àwùjalẹ̀, tó sì jẹ́ pé àwọn sójà àtàwọn agbófinró ló lé àwọn olóṣùgbò náà kúrò tí ò jẹ́ kí wọ́n rí òkú Àwùjalẹ̀ gbé. Níṣẹ́ ni ọ̀rọ̀ di wàhálà táwọn oníṣẹ̀ṣe ń bínú, tó ń sọ pé ewu wà lóko ló ń gẹ́ ní ìlú Ìjẹ̀bú Òde, àfi wọ́n bá jẹ́ káwọn rí orò ṣe, nítorí pé Ọba Síkírù Adétọ̀nà ti báwọn jẹ́, ti báwọn mu. Ṣùgbọ́n nígbà tó wá dọjọ́ kú yẹrí, lóun òṣìṣẹ́ ṣe mọ́. Níṣẹ́ làwọn mùsùlùmí yarí pé kábíyèsí ti sọ àsọtẹ́lẹ̀ òun ò ṣe ìṣẹ̀ṣe mọ́, òun ti fi ayé òun fún ẹ̀sìn Islam, òun ò sì bá wọn ṣe ẹbọ àbí nǹkan kan mọ́. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó pọ̀ àwọn èèyàn tiẹ̀ fẹ́ gbóhùn lẹ́nu ẹ̀, ìyẹn àwíṣe àgbáyé, Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá tó jẹ́ gbajúgbajà babaláwo ilẹ̀ Yorùbá, ó jẹ́ kó di mọ̀ pé nǹkan ìbànújẹ́ pátápátá gbà ní nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ikú Àwùjalẹ̀. Ọba Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá jẹ́ kó di mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, wọn bàbá kú ní bó ṣe ń ṣètùtù ọba, ó ní wọn yóò ṣe orò, wọn yóò tún ti àwọn ọjà. Ó ní gbogbo eléyìí náà máa ń ṣe fún àwọn ọba, ṣùgbọ́n tó ní wọn ṣe eléyìí fún Ọba Síkírù Adétọ̀nà, ó léléyìí tí kò bójúmu tó sì tàbùkù bá àṣà ilẹ̀ Yorùbá. Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá wá ní bí Àwùjalẹ̀, ẹ̀yìn Ọba Síkírù Adétọ̀nà, bó bá dé àjùlé ọ̀run, bó bá rí àwọn baba ńlẹ̀, ó ní níṣe ni wọn yóò sọ̀rọ̀ sí i, ó sì ní wọn yóò na ìka àlébù sí pé kí ló dé tó dá ilẹ̀ àwọn tí kò tẹ̀lé ìṣẹ̀ṣe àti òru tí wọ́n fi ń ṣàpọ́nlé àwọn ọba, tó sì ní ó ṣeé ṣe kí Ọba Síkírù Adétọ̀nà kó gbèrè ìtìjú lájùlé ọ̀run lọ́wọ́ àwọn baba ńlẹ̀ wípé ó dalẹ̀ ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá.